Ṣé bàbá wíwí ló jẹ́ wípé bàbá tó jẹ́ pé Ọlọ́run ló mọ̀ bóyá ó lọ primary school, kò lọ primary school ọkàn, ó kàn gbé kò rèrè sójú, yóò mọ̀ ní pé òun kàwé. Ó gbé certificate kan lọ́wọ́ sí tẹ́kù tó ti jẹ́ níbi orúkọ. Èmi ò sí ní ayé òṣì. Ó fẹ́ ná mi lálẹ́ àná, ó fẹ́ ná mi lálẹ́ àná, mo dànù.
Wo gba ilé ká lọ.
Ká lọ fúró wa.
Ká lọ dá ilẹ̀ bá mú dáre.
Gbàgbà bí kí wọ́n mọ̀ pé wá.
Precipitation of God faithful.
Bàbá làwọn.
Bàbá làwọn yìí bẹ̀rẹ̀ sálọ.
Sálẹ̀ sálẹ̀ farabalẹ̀, bàbá làwọn nù.
Làwọn ṣé wọ́n ni?
Náà ni bàbá làwọn nù. Ṣé wọ́n bẹ́ kí? Ṣé nǹkan bàbá làwọn nù?
Kí n mọ̀ pé wèrè yín ti gba ID card.
Bí ti bá o.
Ok, ṣé bí wèrè lẹ kọ sára yìí?
Kò tí ẹ̀yin ò tí gbọ́ pa rẹ̀ ni.
Ok, wèrè Donel Fix T-Man.
Orin ló fẹ́ jáde ni.
Orin. Bóyá ṣé báyìí, ṣé wọ́n ṣe báyìí?
Ẹni ó ṣe
Ṣé wọ́n ṣe báyìí?
Sẹ́mọ̀
Ṣé mo Ṣé wọ́n
Ṣé wọ́n gbà yàrá?
Bàbá yìí náà mọ̀ pa rẹ̀.
Ṣé mo sọ pé bàbá mi lọ?
Bàbá rẹ̀ já, bàbá rẹ̀ já.
Mo ṣe gbó rárá, kí ló ṣe rárá bá wa?
Bàbá rẹ̀
Àwọn ọmọ fẹ́ release orin, wọ́n fún yín ní rice o.
Wọ́n máa fún yín lóúnjẹ.
Wọ́n tún fún yín ní
Ẹgbẹ̀rún ṣígò.
Wọn ò tí mú jọ́ tí wọ́n ṣe àbí?
Ẹ já fast forward the date.
Kò sí wàhálà, ẹja fast forward. Ṣé ẹ má
Ṣé àmọ́ wọ́n lè rí download o lórí ibo?
Lórí YouTube àbí Naija Loaded.
Ok, bọ̀ èmi lè bá yín lọ.
Abayin wá kíní kan tẹ́yìn ló gbé
Abayin wá ID card, abayin wá ID card.
Kò sí ọ̀nà
Ẹ fi tíkẹ́ẹ̀tì wọlé.
Ẹ já lọ, kò sí ọ̀nà, ẹ gbé wèrè sáyà.
Má ti ń gbé wèrè sáyà.
Bàbá làwọn Ẹja lọ.
Bàbá làwọn ayé ẹja lọ sẹ́. Wọ́n fún yín rice.
Ẹ jẹ Ẹ jẹ.
Rice. Wọ́n á gbé wèrè sáyà.
Ó gbé, ẹ gbé wèrè sáyà.
Mo ti gbọ́.
Ẹ já lọ, bàbá làwọn nù.
Bàbá làwọn ayé.